Alfa wa Ma'aruf.
رضي الله تعالى عنه.
Murphy Afọlábí.
شاء الله.
Ọlọ́mọdé àjọ pàdé àánú Ọlọ́run.
آمين يا الله.
N bá máa fáwọn èèyàn òbí sí wọn ní sàmì ni àbá ti ṣàdúrà rárá.
آمين.
Nínú tí wọn gbọ́dọ̀ máa bẹ̀yàn kó tó ṣe òun ni bó bá gbọ́ tán ṣàdúrà fẹ́ni tó ti lọ. Yára sàmí fún un torí pé òun ti sọ̀kalẹ̀ rẹ òmọ́rú ikú tí ó pàwọ́.
الله أكبر.
La ilaha illallah.
Ó ń bẹ nínú ẹni tí wọ́n ń bi léèrè báyìí lọ́wọ́ báyìí nísìnyí tí wọ́n máa bi léèrè látijọ́ tá a ti kì í bọlẹ̀.
الله أكبر.
Ọlọ́mọṣàbá wa yá fi ẹ̀.
آمين.
Àfààní ara làkàlùkọ̀ yẹmùdí wáhìdán bá dà wáhìdìn.
على الخلق يمضي واحدا بعد واحد فيا ليتني
أدري متى
أنا ماضي فيا ليتني
أدري متى أنا ماضي.
Èmi yẹn ṣáàṣì tún fún yàn. N tá à ń ṣe yìí lójú ẹlòmíì bí bàtà ń ṣe kánífà ni kò tí ì yé. Ìjọ tí yóò dá Ọlọ́run mọ̀ òun níjọ́ tílẹ̀ bá ga jù ú lọ.
على الخلق يمضي واحدا بعد واحد.
Kò sínú wá àti tẹ́ ẹ lè ṣe fún adi tí kò lè gbọ́. Àmọ́jọ́ tọ́wọ́ Ọlọ́run bá tẹ̀ yóò mọ̀ pé Ọlọ́run ju bóun ti ń wo òun lọ.
فيا ليتني
أدري متى أنا ماضي.
Tí ẹ bá ṣẹni tí ò gbádùn, ìyóò jòkó orú jòkó tó kàn báyìí yóò tún máa wá ṣàròyé ẹ̀rí kó rẹ̀. Tí ẹ bá ṣe kó ti wá nú àṣà Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe nǹkan bó tilẹ̀ wù kí nǹkan náà ó lágbára tó, ẹ̀rín ó jáde ń bẹ̀. Òun lẹ̀rín kọ̀ọ̀kan tí ń jáde lára wa. Àmọ́ ẹjẹ́ jẹ́ ká yóò mọ̀ pé nǹkan ṣe wá.
على الخلق يمضي واحدا بعد واحد.
Àwa ń ṣe yẹ̀ṣàyẹ̀ṣà bí ìgbà tí wọ́n fi ń ṣe ìyàwó fọ́mọ. Ẹ̀yà mẹ́rin tó sọnù láàrin wa ni. Odidi ọpọlọ kan ni wọ́n rì mọ́lẹ̀ ní jẹjọ táàtì rẹ ni tó lè di àfọlọ́hún.
الله أكبر. فيا ليتني
Farabalẹ̀. Ìtọ́lọ́hún kùn wọ ó yàtọ̀ sí ìtòkùn màrúfù. Ìtòkùn màrúfù yàtọ̀ sí ìtòkùn èmi. Á máa wúlò fúnra wa ní. Bí ẹ bá sì fi kò sáwọn tí ó bá ní kò sáwọn tó kù, àwọn tó kù ó yọ sí pa kù ń bẹ̀.
Allah.
A'udhu billahi mi bá ráyè yẹ ọ̀kan yìí tú ìhun náà tó mo kí Alhaji wa Muslihuddin Àyìndé Olúọmọ Akínsànyà.
شاء الله.
Ọlọ́mọdé ó burú fún wọn.
آمين.
آمين.
Pẹ̀lú àṣẹ wọn àti ìyànda wọn ló gbé mi débì láti ìlú France tí wọ́n wà lọ́hùn. Ọlọ́mọdé àgbà sọ wọn dé dáadáa.
آمين.
آمين.
A'udhu billahi minash shaitani rajim. Bí n bá rí mẹ́sẹ̀gì yìí paasi, Ajiwa Pasuma yóò náà tó. Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Áyà tí àfa wa tí wọ́n ní ká ké Kùránì bẹ̀rẹ̀ tí wọ́n kéwòn. Òun ni ó bá ń ké fìyí tèmi ní o ké tẹ́lẹ̀ ẹlẹ̀ kul innal mawta
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة
Kéwù dára fún mi. Ó ṣeun.
وينبئكم بما
كنتم تعملون.
Gbogbo ẹni tọ́lọ́run bá ṣẹ́kù lára rẹ̀ kó bá ń pariwo Ọlọ́run pé Allahu Akbar.
Allahu Akbar.
Wọ́n ní o pariwo pé Ọlọ́run tóbi, ó tún ràn nǹkan míì.
Allahu Akbar.
Lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ yìí, lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ yìí, lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ yìí, Ájùwà Pasuma.
Àwọn kan wọ́n wọṣọ fúnra wọn láàárọ̀ yìí, bóní kálukú wa náà ti wọ̀. Wọ́n ń bá àwọn kan bọ́ tiwọn lọ́wọ́ báyìí.
قل إن الموت الذي تفرون منه.
Kí ló fi ọlọ́kàn balẹ̀ pé yìí tí wọ́n wọ̀ ọ̀hún náà, wọn náà ló bọ̀ fúnra rẹ̀ lálẹ́ yìí?
La ilaha illallah.
Wọ́n bọ́ aṣọ lọ́rùn Mọ́fì ni. Òun ló sì wọ́ fúnra rẹ̀. Kúlí innal mawta alladhi.
الذي تفرون منه فإنه ملاقيكم.
Ọlọ́run ní ikú. Ikú.
إن الموت.
Ikú tí pa kó wá, tí ó pa kó wá.
قل إن الموت.
Ikú tí ó pẹ̀lú tó lọ́lá.
قل إن الموت.
Àwọn kan lu ayé lánàá nínú àwọn àfáà tí wọ́n láàmì tí wọ́n lá aka láyé, ikú yìí náà ló pa wọ́n.
قل إن الموت الذي تفرون منه.
Ikú tí ń pa ọba. Ikú tí ń pa jòyè. Ikú tí ń pa ọlọ́lá. Ikú tí ń pa olówó. Ikú tí ó pa tálíkà tòun tà ní nǹkankan rẹ̀.
الذي تفرون منه.
Alladhi
تفرون منه.
Àlùkùránì ní tí kọ́níkálukú yín tẹ̀ ń sá fún yìí.
فإنه ملاقيكم.
Ikú yìí náà làwọn àfa làfẹ́ kú. Òun ló yẹ pé tá a bá jí láàárọ̀, á torí ẹ̀ á sá sánsán ní àfẹ́ kú ni.
قل إن الموت الذي تفرون منه.
Bàbá jí láàárọ̀, á sàdùnìyà tí àtorí kankan ṣe bẹ́ẹ̀, àfẹ́ kú ni.
قل إن الموت الذي تفرون منه.
Ikú ìkan náà tó pàájì ìwà máfì. Òun làwọn àfáà náà láàfẹ́ kú là ń torí ẹ̀ṣẹ́ àtàlùkùrù sí ìbábá jí lójoojúmọ́.
قل إن الموت الذي تفرون منه.
Ikú yìí náà láàfẹ́ kú là ń torí ẹ̀ṣà àdáwù náà.
قل إن الموت الذي تفرون منه.
Ọlọ́run ní ikú tí kò wọ́n ń sá fún yìí táwọn àfẹ́ ò fẹ́ kú yìí.
فإن
Ikú yìí náà ni pásọ̀ ń sá fún ni ò fẹ́ kú. Nítorí ẹ̀ka sáàmù bó bá jí láàárọ̀, Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí. Òun náà torí nǹkan kan ṣe bẹ́ẹ̀ kò fẹ́ kú ni.
قل إن الموت الذي تفرون منه.
Yóò ka sáàmù àárọ̀, yóò ka tìrọ̀lẹ́, yóò ka tàlẹ́, kò torí nǹkan kan ṣe o. Wàláyé òun náà ò fẹ́ kú ni. Táwọn àáfàá ti ń sá fún kú, làwọn pásọ̀ ń sá fún kú, làwọn bàbá aláwo náà ń sá, àwọn náà ò fẹ́ kú. Lẹ́lẹ́mí ó torí ẹ̀ jòkó lérí odó, yóò wá sí ìgbẹ́rẹ́ 201, kò torí nǹkan kan ṣe bẹ́ẹ̀, òun náà ò fẹ́ jákú ni.
قل إن الموت الذي تفرون منه.
Ọlọ́run ní ikú tí kò wá wa tá à ń sá fún yìí, fa innahu
ملاقيكم.
Ọlọ́run ní bí wọ́n pàdé ikú, ikú ó pàdé rẹ̀.
فإنه ملاقيكم.
Àwọn àdúrà kan ń bẹ tá a máa ṣe tó kù díẹ̀. Ọlọ́run sọ wá ń bi tá a máa rásọ, níbo ló máa rásọ?
Allahu akbar.
Bá a bẹ ṣàdúrà Yorùbá, àwa ni ọlọ́mọṣà sọ wá ń bi tá a máa rásọ. Níbo ló máa rásọ tí èsì pẹ́lú òun ní sọ̀yàn? Nínú ẹni tọ́kàn rẹ̀ gbọ́dọ̀ balẹ̀ síra àyànjú láyé, ọ̀kan lọ́dọ̀ ìyàwó sọ́kọ, ìyàwó mi ló wọ́ọ̀kì ikú fọ́kọ rẹ̀.
Allahu akbar.
Ọkọ mi wọ́ọ̀kì ikú fún ìyàwó ẹ̀ nítorí pé ó fẹ́ gíyàn, ó fẹ́ gá a láyé. Àìmọye bàbá tó fọmọ rẹ̀ gúnṣẹ́, àìmọye ọmọ tó lu àwọn òbí ẹ̀ nítorí pé òun náà fẹ́ gíyàn láyé.
فإنه ملاقيكم.
Ọlọ́ni bó pàdé ikú, ikú pàdé rẹ̀ fún màtúrọ́ dúnà.
إلى عالم الغيب والشهادة.
Ọlọ́ni bẹ̀rẹ̀ wá kú bẹ́ẹ̀. Níjọ́ bá kú kọ́ bá kọ lẹ́yìn ọmọkùnrin, bó ti kọ lẹ́yìn Mọ́fì níjọ́ Sunday, tá a wá kì í bọnú lẹ̀ níjọ́ Monday. Òun náà rò ká pé wọn kú, mùfáájà tàlẹ́ kọ̀dọ́ ni kú.
Allahu akbar.
Ikú ni máa ba gbogbo pílánì tí yẹn bá ní, ikú ni máa bàjẹ́. Mo ṣe kọ́lé ni kò kán kú. Ọmọ mi ń ṣèyàwó kò kán kú. Mo fẹ́ lọ Mọ́kà kò kán kú. Ibi tá lè sin mọ́ fi Àfọlábí sí wọn kó wá náà lórí pélé òun létí wọn ìparí ni.
Níjọ́ tóun náà ra ilẹ̀ ẹbẹ̀, kò dàníyàn pé bóun bá ba débẹ̀ òun kọ́ wá sìn ín síbẹ̀.
Allahu Akbar.
Ta ni ògbẹ́ náà kó wọn ṣàṣeyọrí? Ọlọ́run ní bọ́sítọ̀ọ̀bù rẹ tó kú òun bẹ̀ máa bọ̀. Bó ti kan Murphy Àfọlábí òun, tiẹ̀ náà wà ń pàkọ́ rẹ, tèmi náà wà ń pàkọ́ mi ti ń tẹ̀lé wa káàkiri. Ló fi jẹ́ pé mo gbọ́ àwọn àgbàlagbà tí wọ́n máa dún àṣẹ láyé, àṣeyọrí ni wọ́n máa bèrè jù lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Làákàyè ń dún ẹlòmíì, ìní Murphy ó ṣàṣeyọrí o, ilé kọ́ ní ń pè láṣeyọrí o. Gbogbo yìí òmùrìkì mọ́tò làyà ti dùn nìyẹn ni. Ẹni tí ó kọ́lé láyé, Ọlọ́run ti mọ̀. Ẹni tí wọ́n kọ́ fún, Ọlọ́run ti mọ̀. Ẹni tí ó gun ọkọ̀, Ọlọ́run ti mọ̀. Owó tí yẹn ó fi fẹ́ yàwó kò ní fi lọ Mọ́kà. Owó tí yẹn ó fi lọ Mọ́kà kò ní fi kọ́lé.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Bí wọ́n fi ọ̀bá wa parí ilé ẹ̀, bàbá Fúlàní, wọ́n fi kọ́ ní tó julé lọ.
Allahu Akbar.
Ẹ̀ bí wípé kí nìkan náà, wọ́n fi kọ́ àwọn èèyàn, ó bíldì àwọn èèyàn láyé.
Allahu Akbar.
Ẹni bá bíldì àwọn èèyàn lèèyàn aláwọ̀dé rẹ pẹ̀lú létò onítàwọn èèyàn ṣàǹfààní lára rẹ, ó lè sọ kálẹ̀ rẹ. Nígbà tí bàbá rẹ ń bẹ láyé tí ń lo ayé, ilé tó gbá tó fáyìn jù láyé bàbá rẹ ń gbà wọn, bàbá fi tọrọ fún wọn nísìnyí ò ní sàmì.
Allahu Akbar.
Ilé tó gbajúmọ̀ láyé ńgbà tí bàbá rẹ ń lo ayé, bàbá tó bí ọ̀hún, bàbá fi irú ilé òun tọrọ fún pé ah Alájì ọlọ́mọta jẹ́ kọ́rù ilé bàbá yín, ò ní sàmì. Àfààní lè sàlùfàtà bí fàtà máa yù sàlẹ̀rù bíkì.
ليس الفتى بفتى ما يستنار به.
Wàlá yakunu la o.
في الأرض آثار.
Lè sàlùfàtà bí fàtà.
ليس الفتى بفتى.
Ajiwa Kamilu Kọ̀ǹpó. Murphy Àfọlábí wá sí òwúlò fún mọ́. Ó ti sọ̀kalẹ̀ rẹ̀. Àwa kí gbogbo wa yìí tá a wá dúró tá a ṣẹ̀yìn ẹ̀. Nítorí pé kìí ṣe gbogbo ẹni tó bá kú ní òrè èèyàn ṣẹ̀yìn o.
ليس الفتى بفتى.
Àbá ní kìí ṣe gbogbo ẹni tá à ń pè lólówó lólówó.
ليس الفتى بفتى.
Kìí ṣe gbogbo ẹni táwa ń fọkàn sí pé ọlọ́lá ni lọ́lọ́lá.
ليس الفتى بفتى.
Kìí ṣe gbogbo ẹni táwa máa ro kan bí kìí ṣe gbogbo ẹni táwa máa ro kan bí yìí sí lábí yìí.
ليس الفتى بفتى.
Ìwọ ló ń wo páyé ẹnìkan dáa jù ọ lọ, ó mọ Ọlọ́run ni. Bó o bá súnmọ́ dáadáa, ó mọ̀ pé tiẹ̀ gan dáa ju tiẹ̀ lọ.
ليس الفتى بفتى.
ما يستنار به.
Ẹ kéwù.
ولا يكون له
في الأرض آثار.
Àdùn àmàlẹ́kà kìí ṣe gbogbo olówó lolówó. Máa yù sànẹ́rù bíkì. Aláwọ̀dé rẹ tí gbogbo ayé ń pè ọ́ léèyàn. Àwa wádìí pé èèyàn mélòó ló tàtàrà rẹ dìde. Àwa rí olòṣì ní ọ̀ èsè yẹn.
ولا يكون له في الأرض آثار.
Bí Murphy Àfọlábí ò bá ní nǹkan kan, ó lọ́lọ́run, ó wá láwọn èèyàn tó ṣàṣeyọrí lára wọn.
Allahu Akbar.
Ìyóò náà tó lóore. Murphy Àfọlábí ó bíldì àwọn èèyàn torí kálukú ń lè ṣe fáàrí pé Murphy ló jẹ́ mi ní orí báyìí, Murphy ló jẹ́ mi ní orí báyìí, Murphy ló jẹ́ mi ní ó dà báyìí. Wọ́n náà máa bí ara rẹ léèrè bí tó jòkóhùn, èèyàn wo ló tàtà ara rẹ dìde rí?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.